Pariwo Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run yìí. Ìbá ní kí n máa fún yín lépè, Ọlọ́run lẹ ti fi báyé gbogbo Nàìjíríà jẹ́ tán. Ọlọ́run ò mọ̀ yín. Kò sẹ́ni tó lọ́lọ́run ní Nàìjíríà. Kò sẹ́ni tó lọ́lọ́run, kò sẹ́ni tó lọ́run mọ̀. Gbogbo yín pátá, you are nothing. Ẹ ka Bíbélì ni, òye Bíbélì òye yín ni. Gbogbo àwọn pásítọ̀ jẹkọjẹkọ tẹ́kọ́ sórí Facebook, orí íńtánẹ́ẹ̀tì, ìjọ tó ń purọ́ jọ fún yín, they don't know anything. Ìwọ náà jókòó kó sírò légbé ìgbésí ayé ẹ̀, ka Bíbélì tó wà lọ́wọ́ ẹ̀. Ṣé nǹkan tó ṣẹlẹ̀ nínú ayé ṣó bá ti Bíbélì jọ? Ìkan ló pe wòlíì Báálì yìí nísìnyí nínú Bíbélì. Nígbà tí Èlíjà sọ pé òun ni wòlíì Ọlọ́run, tí àwọn wòlíì Báálì sọ pé àwọn ni wòlíì Ọlọ́run, wọ́n ló yá, ẹ jẹ́ ká dán ara wa wò. Ẹni tó bá ti pe Ọlọ́run tiẹ̀, tọ́lọ́run bá ti fi iná dá lóhùn, òun ló lọ́lọ́run. Wòlíì mélòó ló lè pe iná báyìí látòkè? Báà la ṣe lè kọ̀nfàmù wòlíì Ọlọ́run àti wòlíì Báálì nísìnyí? You cannot confirm anything. All this thing is bobolibolile. Kò sẹ́ni tó ní Ọlọ́run. Ẹ gbórúkọ ẹ ni. Bí Jésù bá lọ níwájú, bí mo bá tẹ̀lé, ẹ̀rù ayé kan kò lè bà mí o. Iná lójú, iná lẹ́nu, àjàwówó oníjàrá. Orúkọ Jésù lọ fèsì Boko Haram náà. Ọ̀rọ̀ kan péré ni Donald Trump sọ tí gbogbo yín bẹ̀rẹ̀ sí sá gìrìgìrì kiri títì. Ẹ lọ́lọ́run. Nígbà tí ọba yẹn kọ lẹ́tà fún Hezekiah, ó gbé lẹ́tà ẹ̀ lọ síwájú Ọlọ́run ni. Ẹni kí àwọn pásítọ̀ yín, àwọn àfáà yín kó gbé lẹ́tà Donald Trump kó gbé lọ síwájú Ọlọ́run. Bó bá decide láti pa gbogbo yín dànù lẹ́ni, apá yín gbé, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Àwọn òyìnbó tó gbé báìbù lé yín lọ́wọ́, wọ́n lọ ń ṣe ìbọn, wọ́n lọ ń ṣe bọ́ǹbù, wọ́n lọ ń ṣe oríṣiríṣi jọ. Wọ́n mọ̀ ẹ́ pé àwọn ọ̀lọ́lọ́run, wọ́n mọ̀ pé Ọlọ́run ò mọ anybody. Ọlọ́run wà láàyè ẹ̀, àwa ènìyàn wà láàyè ara wa ni. Àwọn tó gbé Bíbélì lé yín lọ́wọ́, kí ni Donald Trump fi ń jẹ́ Donald Trump? Ṣebí bọ́ǹbù tó wà ní ọwọ́ ẹ̀ ni? Ṣebí àwọn ohun ìjà ogun tó wà lọ́wọ́ ẹ̀ ló fi ń jẹ́ ààrẹ àgbáyé, ló fi ń fọ́ǹbù? Ènìyàn mélòó ni Donald Trump lè nà? Ṣé èmi àti Donald Trump ó lè dúró kí má nà pa? Ṣùgbọ́n kí ló fi jẹ́ Donald Trump? Kí ló fi jẹ́ ọ̀gá? Àwọn nǹkan tó kóró ra. Ẹ̀yin kẹ́ gbójúlé Ọlọ́run, ẹ̀ ṣiṣẹ́. Nǹkan tó yẹ kẹ́ fowó sí, ẹ̀ ò ṣe. Òun ló fà tẹ́ fi rùn pa tí gbogbo yín ti di lábòlábò kanlẹ̀. A ò mọ lórí, a ò mọ lọ́mọ lẹ́yìn. Ọ̀rọ̀ yín ò lórí, kò nídìí, kò ní ìrùn, nothing. Ọpọlọ bíi tajà kàrà, wọ́n kàwé, kò sọpọlọ. Kí ó tún di pé Nàìjíríà máa da, ó dìgbà tí irúwa ẹ bá jẹ president. Tí irúwa ẹ bá kọ́kọ́ jẹ president, kó tá máa kọ́kọ́ ṣiṣẹ́ lé lórí, a máa kọ́kọ́ stop religion náà. Torí religion ló bà ayé yín jẹ́. Kò sí, wọ́n ti gba ọpọlọ tó wà lórí yín, wọ́n ti gbé ọpọlọ Bíbélì kòròfo síbẹ̀. Àwọn òyìnbó tó wá fún yín níwèé, ẹ kì í máa ń béèrè question lọ́wọ́ ara yín ni. Kẹ́ jí láàárọ̀ wípé, ah ah, ìgbà wo ni àwọn Amẹ́ríkà bẹ̀rẹ̀ sí í ṣe ohun ìjà olóró yìí? Kí ni wọ́n rò débẹ̀ tán fi ń ṣe? Torí wọ́n mọ̀ pé tó bá pẹ́ tẹ́tí ká Bíbélì yẹn máa gbọ́n. Tó bá dẹ̀ mọ̀ pé tẹ́ bá ti gbọ́n, ẹ máa fẹ́ wá bá wọn jà, ìbọn yẹn náà máa fi dá yín padà. Nǹkan wọn, àwọn bàbá bàbá wọn ló gbé Bíbélì lé yín lọ́wọ́. Àwọn bàbá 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 wọn ló gbé Kòrán lé yín lọ́wọ́. Wọ́n mọ̀ pé ẹ máa gbọ́n lọ́jọ́ kan. Tẹ́ bá ti gbọ́n, tẹ́ bá fẹ́ bá wọn jà, ìbọn náà máa fẹ́ pa gbogbo yín dànù. Ẹ̀yin kẹ́ ń gbàdúrà, àwọn ń ṣèbọn, ẹ̀yin gbàdúrà níbí. Táwọn pásítọ̀ yín tó ń gbà tó pera wọn láládùúrà tó bá fẹ́ jáde, wọ́n kó sójà, wọ́n kó bọn, wọ́n kó bodyguard, wọ́n kó gbogbo ẹ̀. Wọn ò lọ́lọ́run ni. Ṣé Jésù ló bodyguard? Ṣé Èlíjà lò? Ṣé Èlíṣà lò? Àwọn wòlíì máa ń pa àṣẹ ni. Ìgbà tó fẹ́ lọ gbé Èlíjà lókè, ó ní kí náà sọ̀kalẹ̀ kó jó wọn pa. Ẹ ka Bíbélì, kò yé yín. Òye ọ̀rọ̀ Ọlọ́run ò yé yín, òye Bíbélì ò yé yín. Tó yé bá yé yín, bọ̀tò òye ò lè yé yín mọ́, torí ọpọlọ yín ti dọ́ta.
Ẹ ò lè gbọ́n mọ́ for life. Láti 90 gbọ́rọ̀ wọ́n ti gbá àwọn bàbá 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 yín, wọ́n gbá wọn pa ni, wọ́n gbàdúrà kú gbèrègede ni. Still náà ẹ sì jókòó síbẹ̀. Wọ́n lè lọ sí ṣọ́ọ̀ṣì kó lọ jó, kó lọ ṣe fàájì. Má gbé ṣọ́ọ̀ṣì lórí, má gbé mosque lórí. Irọ́ ni wọ́n máa ń pa ń bẹ̀. Irọ́ ni wọ́n pa fún yín. Irọ́ ni wọ́n fi Kòránì pa fún yín. Irọ́ ni wọ́n fi Bíbélì pa fún yín. Ok, gbogbo yín pátá ẹ padà síṣẹ̀ṣe, ẹ lọ́ máa ṣiṣẹ́ sí. Ok, irọ́, irọ́, irọ́. Àwa àti ka gbogbo, àti mọ àṣírí, àmọ́ inú, àmọ́ òde ẹ̀, àmọ́ àárín ẹ̀. Tó bá fẹ́ mọ reality nǹkan tèmi ń sọ, má lọ bá pásítọ̀ kankan. Ìwọ fúnra ẹ gbé Bíbélì kó kà á. Bíbélì sọ fún wa wípé nígbà tí àwọn ọmọ Fáráò tó fẹ́ wá, tó fẹ́ tí Ọlọ́run fẹ́ kí àwọn ọmọ Fáráò, àwọn ọmọ Ísírẹ́lì kó kó ní ilẹ̀ Íjíbítì, Bíbélì sọ wípé ọ̀sán kan òrùn kan, wípé Ọlọ́run pa gbogbo àkọ́bí ilẹ̀ Ísírẹ́lì. Àwọn politician tó ń fìyà ń jẹ ẹ̀ yìí, sẹ̀ríà mélòó lọ́lọ́run ẹ ti dá fún wọn? Àwọn politician yìí tó sọra wọn di kidnapper yìí, tó sọra wọn di Boko Haram yìí, tí Boko Haram ń pa èèyàn níṣojú wọn tí wọ́n rí kan ṣe sí, tó tún gbé pó lọ sí Boko Haram nínú igbó yìí, kí ló tọ́ lọ́wọ́n ò pa wọ́n? Ọlọ́run yẹn ti kú. Ìtumọ̀ ẹ̀ ni wípé gbogbo nǹkan tó kọ sí Bíbélì yẹn, fíìmù lásán ni, fíìmù Jackson. Ó ah uh ah ish ush ah. Kí Jackson kó wá báyàn 10 jà lójú ayé, wọ́n á lù ú pa. Ìbẹ́ rí nínú fíìmù. Ó ish ah uh ah òfúfà ha swa ha, lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti pààyàn 100. Kó wá báyàn 10 jà lójú ayé tí wọ́n bá nílùú pa. Bọ́rọ̀ nǹkan tí ò ṣẹlẹ̀ ní real lẹ́yìn fẹ́ lẹ́yìn believe pé ó ṣẹlẹ̀ ní real. That is your problem in Africa. That's a problem. Wọ́n la àkókò pa já, ọmọ Ísírẹ́lì jókòó pa òkú pa pínyà sí méjì. Ẹ̀dẹ̀ ń gbárù kan bẹ́ẹ̀ yẹn gbọ́. Tó bá yẹ pé ọmọ Ísírẹ́lì la àkókò pa já tó kún pínyà ni, so ẹ ní máa wọ aeroplane lọ sílùú òyìnbó náà. Ó yẹ kán ti ṣe express sínú òkun. Ẹ ò lè gbọ́n mọ́ táyé máa fi parẹ́. Gbogbo ẹni tó bá kàn bá yín rojọ́ kan, waste time ẹ̀ ni. I don't have time to talk to you again. Mo ti bá yín sọ̀rọ̀ ní 2021, 2022, 2023. Mo rí pé ẹ lè gbọ́n. So ẹ jẹ́ ká máa gọ̀ wá lọ. Ẹ tó ń gọ̀, ẹ jẹ́ kó máa gọ̀ lọ. Ẹ tó bá gbọ́n, kó máa gbọ́n lọ. Ìwọ tó bá ń gbẹ́sìn lórí, máa gbẹ́sìn ẹ lórí lọ. But àwọn ọmọ yín, àwọn ọmọ yín, lẹ́yìn tí ẹ̀yin generation yìí bá lọ, àwọn ọmọ yín wọ́n máa mọ ìyà wa wípé ọkùnrin kan wá sáyé nígbà kan, wọ́n porúkọ ẹ̀ ní Ọba Solomoni, ọba àgbáyé.